Àìsí ìdájọ́ òdodo ló mú kí ètò ààbò mẹ́hẹ̀, olùdíje sí ipò gómìnà ìpínlẹ̀ Kwara Hakeem Lawal ló sọ bẹ́ẹ̀. Lásìkò tí ó ń bá àwọn akọ̀ròyìn iléeṣẹ́ Kaftan Television Yorùbá sọ̀rọ̀, olùdíje sí ipò gómìnà ní ìpínlẹ̀ Kwara lábẹ́ ẹgbẹ́ òṣèlú Social Democratic Party SDP, Hakeem Lawal, ṣàlàyé èrèdí tí ètò ààbò tó mẹ́hẹ̀ fi ń peléke sí i lórílẹ̀‐èdè wa Nàìjíríà àti ọ̀nà tí òun gẹ́gẹ́ bí olùdíje sí ipò gómìnà yóò lò láti mú kí ààbò tó péye wà ní ìpínlẹ̀ Kwara. Ó ṣàlàyé pé ọ̀kan gbòógì lára àwọn tó mú kí ètò ààbò mẹ́hẹ̀ ní ìpínlẹ̀ Kwara ní ìjà láàrin àwọn darandaran àti àwọn àgbẹ̀, tí ó sì sọ àwọn ọ̀nà tí yóò gbà láti mú kí wàhálà náà dópin ní kíákíá.
Orúkọ mi ni Hakeem Lawal, èmi ni olùdíje fún ipò gómìnà ní Kwara State lábẹ́ ẹgbẹ́ Social Democratic Party. Ṣé rí ní ìlú tí kò bá sí justice, ó difficult kan sọ pé ètò ààbò níbi tí nǹkan tí ẹ̀tọ́ lágbájá tẹ́ ẹ̀ bá fẹ̀tọ́ ẹ̀dùn, kò sí bí ó ṣe ṣe ìwà tí ò ní jẹ́ kí. Àmọ́ bí tẹ́ bá ti fẹ̀tọ́ ẹni eléyìí dùn yín, tẹ́ fi tọ́ ẹ̀tọ́ tọ̀hún dùn, gbogbo wọn mọ ọjà fẹ́tọ́ wọn. Ní tó máa ń mú nǹkan ètò ààbò fàsẹ́yìn díẹ̀ nìyẹn. Ní ọ̀rọ̀ ọ̀rọ̀ eléyìí particular, ìkíní kan ló ń dààmú wa púpọ̀, ọ̀rọ̀ herders farmer lórí ààbò. But fún àwa ń wò pé kíní yìí ò le. Àwọn kan ní kàn ṣe ranching, àwọn kan ní kàn ṣe grazing route. Àwọn méjèèjì náà ló wúlò fún wa. Grazing route ti wà látayédáyé, àwọn grazing route yẹn yìí wà, àmọ́ tá a bá combine ẹ̀ pẹ̀lú ranching, a máa gba ultimate return lórí business yẹn. Tó bá dẹ̀ ti rí bẹ́ẹ̀, ìjà láàrin àwọn tó ń dáko àtàwọn tó ń da màálù yóò dínkù, because àmọ́ ibi tí wọ́n ń rìn sí, àwọn tó ń dáko ò ní dáko síbi tí wọ́n ń rìn sí, àmọ́ ibi tí wọ́n ń sùn sí, tí wọ́n ń wé kinní. So gbogbo irú àwọn nǹkan báyìí la nígbàgbọ́ pé ó yẹ kí a mójútó àti ìlànà tá a fi lè rìn.
Hakeem Lawal tún ṣàlàyé okùnfà àìsí ìdókòwò tó péye ní ìpínlẹ̀ Kwara àti ọ̀nà àbáyọ sí ìpèníjà náà láti jẹ́ kí ìdàgbàsókè dé bá ọrọ̀ ajé ìpínlẹ̀ náà.
Ní ìlú tí òwò bá wà, àfi kówó wà. Tó ń bá rówó tó ń circulate, òun ni yóò mú yàn mórí wá. Nílẹ̀ ìpínlẹ̀ Kwara nísìn, Coca-Cola ń ṣe kinní ń bẹ̀ tẹ́lẹ̀, wọ́n ti kó lọ sógbó sóṣogbo. Kí ló dé? Ìgbà tí kò rọrùn fáwọn, ìgbà tí bóyá ilé tó ń ṣe ń tajà sí kò lọ, àwọn nǹkan tí wọ́n nídìí bí iná kò regular, so àti owó tó ń fi ń ṣe iṣẹ́ níbẹ̀ ó ti gòkè. So irú nǹkan báyìí nínú òwò, ní tí ìjọba ní láti ṣe ni pé ká create àyè àti conducive environment pẹ̀lú policy táwa bá mú wá ni ó ràn wọ́n lọ́wọ́ láti wá ṣe. One, mo ti sọ níbi tí à ń gbéṣẹ́ jáde, à ń gbéṣẹ́ fáwọn èèyàn, tá à ń gbéṣẹ́ fáwọn ọmọlúwa tó ń ṣiṣẹ́, tó ń rówó, wọ́n ò rówó ná. Àwọn tó ń tajà, ọjà wọn náà ó lọ sókè. Ẹni tó ń tajà tó jẹ́ building material ló ń tà, ẹni tó jẹ́ oúnjẹ náà ló ń tà. Téèyàn bá ń rówó, tó ń ríṣẹ́, tó ń rówó, yóò mọ ra ẹni tó yẹ kó rà, ọjà ó mọ lọ síwájú bó ṣe yẹ kó ṣe déédéé. But n tó kíní ń bẹ̀ púpọ̀ jù ní policy tíjọba bá mú wá and àwọn policy tí ó mú rọ̀ ìdẹ̀kùn báwọn ìyálọ́jà wa.
Olùdíje sí ipò gómìnà náà kò ṣàìrọ ìjọba àpapọ̀ láti má ṣe gba jàgídíjàgan lásìkò ìbò, àti pé àwọn èèyàn ìpínlẹ̀ Kwara yóò yan ẹni tí ó wù wọ́n tí kò bá sí ìdẹ́rùbani látọ̀dọ̀ àwọn ẹ̀ṣọ́ aláàbò ìpínlẹ̀ náà.
Ẹ ṣe rí, Kwara ti gbọ́n, àwọn Kwara sì mọ nǹkan tó ń ṣe. Àsìkò tó ń mọ yan àwọn ìdìbò Kwara jẹ́ ti kọjá. So a mọ nǹkan tá à ń ṣe, àwọn olùdìbò dẹ̀ mọ nǹkan táwọn fẹ́. Àmọ́ kíjọba kán má gba jàgídíjàgan láàyè, kán sì má jẹ́ kí wọ́n lo àwọn security against wọn. Tó bá jẹ́ tí ò bá ti sí yìí o, àwọn Kwara ó yan ẹni tó wù wọ́n, ẹni tó wù wọ́n, ẹni tí ó dẹ̀ mú dẹ̀rùn bá wọn.